Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn o, ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yin Olúwa fún oore rẹ̀ ní orí wa ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ènìyàn ìbá máa yin Ọlọ́run. Àwa ènìyàn ìbá mà tiẹ̀ wò sùnsùn ní ọjọ́ kan pé ká kàn fi gbogbo ọjọ́ kan sílẹ̀ ká máa yin Ọlọ́run. Ó dára ká máa yin Ọlọ́run púpọ̀ nítorí pé òun ló dá wa, òun ló ṣẹ̀dá wa, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá, ló mọ ohun gbogbo nípa wa, òun ló lè ṣètò ayé wa. Àní mo kí wa ní àṣálẹ́ yìí níbikíbi tá a bá ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ní orígun mẹ́rin àgbáyé. Mo kí gbogbo wa pé ẹ kú àṣálẹ́, ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tá a bá ti ń gbọ́ wa lórí èyí tí ń ṣe ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́ náà la wà lọ́wọ́lọ́wọ́. Kí ni a mú wá fún wa lónìí gangan? Kí la fẹ́ gbàdúrà nípa rẹ̀ lónìí? Kí ni ó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá? Nítorí pé Olúwa ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Òun ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Mo ní àwọn wo ló ti gba kọ́kọ́rọ́ Dáfídì tiẹ̀ lọ́wọ́ rẹ? Àwọn wo ló ti gba kọ́kọ́rọ́ ayọ̀ tó fi ń ṣí ilẹ̀kùn lọ́wọ́ rẹ? Èyí ló máa mú wa lọ kọ́kọ́ ká kọ́kọ́ yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé Ọlọ́run ga nítorí pé òun ló ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Òun ló ń ṣí, òun ló ń tì í, tí kò sì sí ẹ̀dá alààyè kan èyí tó lè tì tó bá ṣí. Èyí tó bá sọ wípé òun ṣí o, kò sẹ́ni tó lè tì. Tó bá sọ wípé òun tì, kò sẹ́ni tó lè ṣí. Ìyẹn ni à ń pè ní ọba àwọn ọba. Mo fẹ́ kó máa yìn níbikíbi tó bá ti ń gbọ́ mi lówù ní wákàtí àti ọ̀wẹ́ ní àṣálẹ́. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè, kó máa kígbe pé Olúwa o ṣé, ọba àwọn ọba o ṣeun, Ọlọ́run májẹ̀mú o ṣeun. Ó yá, máa gbéga, máa gbéga, máa yìn lógo. Ẹ̀yin Olúwa lógo, Jèhófà o. Èmi yìn Olúwa lógo, Jèhófà o. Òun ló kó mi yọ nínú ewu ayé, òun ló kó mi yọ nínú ewu ìgbà gbogbo. Mo yìn ọ́ lógo, Jèhófà. Mo fẹ́ kó máa bá mi yìn, ẹ máa bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí di òlọ́lọ́run wa. Mo fẹ́ kó máa gbéga níbikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ tó pé òun ló ní kọ́kọ́rọ́ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Òun ló lè sọ pé kó ṣí, òun ló lè sọ pé kó lọ. Máa bá mi yìn, kó gbéga. O ṣí Ọlọ́run májẹ̀mú, o ṣí ọba tí kò yípo padà, Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní orí ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́, ohun tí mo mú wá fún yín ní ètí ṣe ẹ̀kọ́ tá a kà ṣókí tá a lọ sínú ẹ̀kọ́ náà, torí pé wò ó, àwọn ọ̀pọ̀lọpọ̀ kọ́kọ́rọ́ la ti gbà lọ́wọ́ àwọn tó ní kọ́kọ́rọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ la ti gba kọ́kọ́rọ́ tó fi ń ṣílẹ̀kùn ayọ̀ wọn, a ti gbà lọ́wọ́ wọn, a ti gbé kọ́kọ́rọ́ ìbànújẹ́ lé wọn lọ́wọ́. Mo ní lónìí, mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pé gbogbo kọ́kọ́rọ́ èyí tó ń ṣe ti ayọ̀ rẹ, èyí tá a ti gbà lọ lọ́wọ́ rẹ, mo ní lónìí mo pàṣẹ lórúkọ Jésù, ọ̀run kó máa gbà á padà fún ẹ. Kọ́kọ́rọ́ ilé la gbà ní, kọ́kọ́rọ́ ọmọ la gbà ní, kọ́kọ́rọ́ ayọ̀ rẹ la gbà ní, kọ́kọ́rọ́ oúnjẹ la gbà ní, kọ́kọ́rọ́ ilé rẹ ní, kọ́kọ́rọ́ kí kọ́kọ́rọ́ tá a gbà, kọ́kọ́rọ́ ọmọ la gbà lọ ní, kọ́kọ́rọ́ ìgbélu ẹ la gbà lọ ní, kọ́kọ́rọ́ kí kọ́kọ́rọ́ èyí tó ṣe ti ayọ̀ rẹ, mo ní tá a ti gbà lọ lọ́wọ́ ẹ, tó ń wo ìrètí ní ọwọ́ Ọlọ́run pé nígbà wo ni kọ́kọ́rọ́ yìí yóò padà. Mo wá ń pàṣẹ lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run pé ó yá, máa gba kọ́kọ́rọ́ rẹ padà. Ó yá, gbà ní orúkọ Jésù. Ó yá, gba kọ́kọ́rọ́ ayọ̀ náà, Jésù Olúwa wa. Èmi yóò mú yín lọ sínú ètí ṣe ẹ̀kọ́ ti tòní. Òun láòrí nínú ìwé Matthew 16:19, Matthew 16:19, Matthew 16:19, Matthew 16:19. Ó kà báyìí wípé ó ní, "Èmi ó sì fún ọ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. Ohunkóhun tí ìwọ bá dé ní ayé, a ó sì dé ní ọ̀run.
Ohunkóhun tí ìwọ bá tú ní ayé, a ó sì tú ní ọ̀run. Èyí ni fún àwọn ọmọ Ọlọ́run. Ó lóun lòun ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́. Òun lòun ń ṣí, òun lòun ń tì í. Tí Olúwa bá ṣí ilẹ̀kùn, ta ló lè tì í? Tí a bá bá mi wo inú ìwé Isaiah 16, jẹ́ kí n mú ẹ lọ wo inú ìwé Isaiah 16, wàá rí ohun tí Olúwa sọ níbẹ̀, torí pé òun ló ní kọ́kọ́rọ́ ayé rẹ, òun ló ní ọ̀nà rẹ. Ó ní ìṣíkà ilé Dáfídì ní èmi ó fi lé èjìká rẹ, yóò sì ṣí, kò sì sí ẹni tí yóò lè tì í. Òun ó sì tì í, kò sì sí ẹni tí yóò lè ṣí. Mo ń sọ̀rọ̀ nínú ìwé Isaiah 22:22, kó ní tí òun bá ṣí, kò sí ọba kankan, kò sí ìjòyè kankan, kò sí alágbára ayé kankan, kò sí oṣó àbí àjẹ́ kan tí ó lè gbà lọ́wọ́ ẹ pé kò ní ṣeé ṣe mọ́. Ìyẹn ní ògo rẹ, èyí tí a ti tì mọ́ inú ilé kan. Ọ̀pọ̀lọpọ̀ láti ti ògo ẹ̀ mọ́ ilé òrìṣà. Ọ̀pọ̀lọpọ̀ láti ti ògo rẹ̀ mọ́ inú ihò ilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ láti ti ògo rẹ̀ mọ́ èyí tí ń ṣe inú igbó kan tí a ò kàn tí ẹ̀ mọbi tó wà. Ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà ní àṣálẹ́ yẹn. Máìkì máìdá yáka sòkèmà. Mo fẹ́ kó gbàdúrà, kó gba àṣẹ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó kọ́kọ́ béèrè fún agbára ọ̀run, agbára tó fi lè gba kọ́kọ́rọ́ ayọ̀ rẹ. Béèrè fún agbára ìyanu. Ó yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún agbára tó ju agbára lọ. Béèrè fún ìmọ́lẹ̀ tó ju ìmọ́lẹ̀ lọ. Agbára tí máa ń gba kọ́kọ́rọ́ ayọ̀ ẹni fúnni. Ó yá, ní orúkọ Jésù Kristi. Ó yá, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Agbára láti gba kọ́kọ́rọ́ ayọ̀ mi, èyí tí ń ṣe ọ̀pá àṣẹ àti ògo mi, èyí tí ń ṣe ọlá àti iyè mi, èyí tí ń ṣe ìgbéga àti ògo mi. Agbára láti wọbẹ̀ láti lọ gbà á lọ. Ọ̀pọ̀lọpọ̀ láti tì mọ́ ilé. Máa kẹ́ka rọ́ọ̀kà sèkèmà, ó kàn ń rìn ní òfìfo ni. Ó yá, tọrọ fún agbára ìtí wàá fi jẹ àjàṣẹ́gun láti gba ìtí ń ṣe ayọ̀ rẹ, láti gba ògo rẹ padà. Ó yá, gba agbára náà. Ó yá, mo wọnú agbára lọ. Ó yá, wá kì máa sàkámà wòlé kì máa sàkámà. Mo wọnú agbára Jésù Kristi lọ. Mo wọnú agbára ipá rẹ̀ lọ. Mo wọnú agbára tó fi ṣẹ̀dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Mo gba kọ́kọ́rọ́ ayọ̀ mi lónìí. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo kọ́kọ́rọ́ ayọ̀ mi èyí tó wà ní ilé òrìṣà lónìí, ní orúkọ Jésù Kristi, mo pa á láṣẹ. Mo ní gbogbo ilé òrìṣà kí òrìṣà èyí tí ń ṣe kọ́kọ́rọ́ mi ayọ̀ mi bá wà, ó yá lónìí, máìkì masaida, iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. Ó yá, sọ fún Ọlọ́run, iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. Ìwé Hébérù orí 12 sọ wípé ó ní Olúwa wa, iná tí ń jó ni run ni. Ó yá, wọbẹ̀ lọ, lọ jórun. Ó yá, lọ jórun. Ó yá, lọ jórun. Ó yá, lọ jórun. Ó yá, lọ gba ayọ̀ mi wá, lọ gba kọ́kọ́rọ́ mi wá, lọ gba kọ́kọ́rọ́ mi wá, lọ gba kọ́kọ́rọ́ mi wá. Máa sọ fún Ọlọ́run, kọ́kọ́rọ́ ayọ̀ mi kò sí lọ́wọ́ ẹ, ẹ́ẹ̀lì ká máa sẹ́ẹ̀kì mà, kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Kọ́kọ́rọ́ ire mi kò sí lọ́wọ́ ẹ̀dá kankan. Lọ́wọ́ Jésù Kristi ní kọ́kọ́rọ́ ayọ̀ mi wà. Ó yá, máa sọ fún Ọlọ́run wákàtí àti kọ́kọ́rọ́ ayọ̀ mi níbikíbi tó bá wà, Olúwa, lọ gbà wá fún mi. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó sọ fún Ọlọ́run. Ìwé Revelation 4:1, ó ní mo wò, mo sì rí ilẹ̀kùn kan tó ṣí sílẹ̀ ní ọ̀run. Mo ní lónìí, ní orúkọ Jésù Kristi, mo fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run, àní ilẹ̀kùn ayọ̀ yẹn, ilẹ̀kùn ire yẹn, ilẹ̀kùn àlàáfíà yẹn, ilẹ̀kùn ìṣelógo yẹn, ó yá lónìí lórúkọ Jésù, ó yá máa ṣí fún mi, ó yá máa ṣí fún mi, ó yá máa ṣí fún mi. Gbogbo ọ̀rọ̀ mi, máa gbọ́ o, gbogbo ọ̀rọ̀ mi èyí tó ń ṣẹrú nínú ìjọba òkùnkùn, gbogbo ògo mi àti ayọ̀ mi tó ń ṣẹrú nínú abẹ́ ìjọba òkùnkùn lónìí, ní orúkọ Jésù Kristi, ó yá, ní orúkọ Jésù, ó yá gbà fún mi wá. Olúwa Ọlọ́run àwọn olúwa, ó yá gbà fún mi wá. Fi agbára rẹ hàn, ó yá dá mi lóhùn ayọ̀. Jésù Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà. Wá sọ fún Ọlọ́run nísinsìnyí, gbogbo ọwọ́ àìrí ìjọ, gbogbo ọwọ́ àìrí. Àwọn kan wà, ọwọ́ àìrí ni wọ́n. Wọ́n máa ń rìn ní òkùnkùn ni, wọ́n á máa rìn lóru, Wọ́n á máa rìn lálẹ́, wọ́n á máa rìn lọ́sàn-án gan, nítorí pé ò rí wọn. Ìwé Éfésù sọ wípé ó ní lákòótán ara, ó ní ká jẹ́ alágbára nínú Olúwa, ó ní ká gbé ìhámọ́ Ọlọ́run wọ̀, ó ní káwa kó lè kọjú ìjà sí àrékérekè èṣù, káwa kó lè kọjú ìjà sí èyí tí ń ṣe gbogbo ìjọba òkùnkùn. Àwọn ìjọba òkùnkùn kan, wọn á máa rìn, ọwọ́ ni wọ́n, wọn á máa rìn lọ́sàn-án, wọn á máa rìn lóru. Wọ́n wá sọ fún Ọlọ́run nísinsìnyí, gbogbo ọwọ́ àìrí èyí tó ń gba ògo rẹ lóru, tó ń gba ògo rẹ lọ́sàn-án, tó ń gba gbogbo ohun tó yẹ kó jí ayọ̀, gbogbo ohun tó yẹ kó fi ṣe ayọ̀, tó yẹ kó fi ṣe ọ̀ṣọ́ nínú ayé rẹ, á ti gbà á lọ lọ́wọ́ rẹ. Ó yá, mo fẹ́ kó gbàdúrà wípé kámọ́ ṣèké máa pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù, gbogbo ọwọ́ àìrí èyí tó ń fa ògo mi sẹ́yìn, èyí tó ń gbé ògo mi pamọ́ lónìí, ní orúkọ Jésù, ọwọ́ náà kó máa gbẹ nísinsìnyí, ọwọ́ náà kó máa gbiná sọnù, ọwọ́ náà kó máa gbiná sọnù, ọwọ́ náà kó máa gbiná sọnù. Mo ní kí n di aṣẹ́gun, nítorí pọ́nà òun lòun ní kọ́kọ́rọ́ Dáfídì lọ́wọ́, òun lòun ṣí, òun lòun tì. Ọba àwọn ọba ní Jésù Kristi ni, òun ló ní agbára lórí ogun ayé rẹ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ fún ọ, gbogbo ọwọ́ àìrí, ó yá máa gbiná sọnù. Gbogbo ọwọ́ ibi, ó yá máa wọ mi lọ. Gbogbo ọwọ́ ibi, ó yá máa jóná dànù. Ire ayọ̀ mi kó wá mi rí. Kọ́kọ́rọ́ ayọ̀ mi fi lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ ayọ̀ mi fi lé mi lọ́wọ́. Kọ́kọ́rọ́ ayọ̀ mi fi lé mi lọ́wọ́. Máa sọ fún Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó gbàdúrà. O ní láti gbàdúrà, o ní láti gbàdúrà, torí pé wò ó ní wọ́n ti gbé ọ̀rọ̀ mi o, ó ní wọn yóò sì tún pọ̀ jáde, ó ní Ọlọ́run ọ̀hún yóò pọ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé ọ̀rọ̀ rẹ mì, ọ̀pọ̀lọpọ̀ ó ti jókòó lé tí ń ṣe ọlá àti ògo rẹ ní ìdílé bàbá, ní ìdílé ìyá. Gbogbo ọ̀rọ̀ rẹ tí a ti fi pamọ́, gbogbo ọ̀rọ̀ rẹ tí a ti jókòó tì, mo ní lórúkọ Jésù Kristi, agbára ńlá ní àti ọ̀run, ó yá lọ ṣe àwárí ọ̀rọ̀ mi, ó yá lọ ṣe àwárí ọ̀rọ̀ mi, ó yá lọ ṣàwárí ìgbéga mi, ó yá lọ ṣàwárí gbogbo kíbíkíbi tí wọ́n bá gbé ọ̀rọ̀ mi pamọ́ sí. Olúwa ṣe àwárí ẹ̀, Jésù ṣe àwárí ẹ̀, alágbára ṣàwárí ẹ̀. Olúwa jọba, fi ara rẹ̀ hàn. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ó sọ fún mi nínú ètí ṣe ìwé Isaiah 45, Isaiah 45. Máa gbọ́ ohun tó wí níbẹ̀, máa gbọ́ ohun tó wí nínú ìwé Isaiah 45 yẹn. Máa gbọ́ o. Ó sọ̀rọ̀ fún Dárísù, ó ní òun yóò di ọwọ́ rẹ̀ mú, òun yóò bá ja ogun ayé rẹ̀, òun yóò gbé ní ọwọ́ sókè. Gbogbo ọrọ̀ òkùnkùn, ó ní gbogbo ọrọ̀ òkùnkùn yẹn, ó ní òun lè mú. Ó ní báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀, fún Kírísù, fún ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ó ní Olúwa sọ, ìyẹn ní májẹ̀mú tó wà nínú ètí ìṣe ìwé Àìsáyà 45. Ó ní bí rẹ kò tilẹ̀ tí ì mọ̀ mí, ó ní lónìí, ó ní gbogbo ọ̀rọ̀ tó pamọ́ ní òkùnkùn, ó ní òun yóò ṣí ilẹ̀kùn idẹ, gbogbo ilẹ̀kùn kí ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn tá a ti tì mẹ́, ó ní òun yóò ṣí ní orúkọ Jésù. Mo ní lónìí bó ṣe ń gbọ́ mi, ilẹ̀kùn ayọ̀ yóò ṣí fún ẹ, ilẹ̀kùn ire yóò ṣí fún ẹ léyìí tó kù tí ọdún yóò parí. Mo ní lórúkọ Jésù, kọ́kọ́rọ́ ilẹ̀kùn ayọ̀ rẹ, kọ́kọ́rọ́ ìwé ìgbélú rẹ, kọ́kọ́rọ́ ògo rẹ, kọ́kọ́rọ́ ayọ̀ rẹ, ó yá máa gbà á jáde, ó yá máa gbà á jáde lórúkọ Jésù. Ó yá gbà á, gbà kọ́kọ́rọ́ rẹ, gbà kọ́kọ́rọ́ rẹ. Jésù Olúwa wa, àmín. Máa wo, ó ní mò ń ka 3, ó ní èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ, ó ní àti ọrọ̀ tí a pamọ́ ní ibi ìkọ̀kọ̀, kí ìwọ lè mọ̀ pé èmi Olúwa ni ó pè ọ́ ní orúkọ rẹ, ní Ọlọ́run Ísírẹ́lì, nítorí ìwọ ìránṣẹ́ mi. Máìkì máa sàkáìkì rárá kò mọ̀ ṣèké mà. Ó ní èmi yóò ṣí gbogbo ọ̀rọ̀ tó pamọ́ ní ìkọ̀kọ̀, gbogbo ìṣúra òkùnkùn, ó lóun yóò fi fún ẹ. Gbogbo ayọ̀ òkùnkùn, ó lóun yóò fi fún ẹ. Ìyẹn ni wípé gbogbo ibi tá a bá ti ọ̀rọ̀ rẹ sí, ìyẹn ni wípé gbogbo ìdílé ìyá, ìdílé bàbá, gbogbo inú igbó, gbogbo inú ìrà èyí tá a fi ògo rẹ sí, ó ní òun yóò ṣí gbogbo ọ̀rọ̀ rẹ jáde.
Ó ní kò sì sí ẹnikẹ́ni tí yóò lè dúró níwájú rẹ láti sọ wípé òun yóò gbà ní ọwọ́ rẹ. Mo fẹ́ kó lọ sínú àdúrà, wá sọ fún Ọlọ́run gbogbo ọ̀rọ̀ tó pamọ́ ní òkùnkùn. Ó yá, ní orúkọ Jésù, ó yá, fagbára ẹ̀ gbà fún mi. Olúwa, gbà fún mi. Olúwa, gbà fún mi. Pé orúkọ Jésù, máa gbàdúrà, máa sọ fún Ọlọ́run gbogbo ọ̀rọ̀ èyí tó pamọ́ ní òkùnkùn, ó yá, máa gbà fún mi. Gbogbo ìṣúra mi èyí tá a gbé sí òkùnkùn, gbogbo ọ̀rọ̀ mi èyí tá a gbé sí òkùnkùn, ó yá, gbà wá fún mi pẹ̀lú ọwọ́ agbára, gbà wá fún mi pẹ̀lú ọwọ́ agbára. Jẹ́wọ́ ara rẹ, Ọlọ́run ìyanu, nítorí pé ó ti sọ fún mi nínú ìwé Matthew 18:18 pé gbogbo ohun tá a bá dé ní ayé, òun yóò dé, gbogbo ohun tá a bá tú, òun yóò tú. Lónìí, ní orúkọ Jésù Kristi, Olúwa, pẹ̀lú ọwọ́ agbára ńlá, ó yá, tú mi sílẹ̀, ó yá, tú mi sílẹ̀. Kó gba kọ́kọ́rọ́ ayọ̀ mi fún mi, gba kọ́kọ́rọ́ ẹ̀rí mi fún mi, gba kọ́kọ́rọ́ ìyanu mi fún mi. Ó yá, ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní èmi ni Olúwa, kò sí ẹlòmíràn, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ ní àmùrè bí ìwọ kò tilẹ̀ tí ì mọ̀ mí. Ó ní òun ni Ọlọ́run alààyè nínú ayé rẹ. Èmi ò fẹ́ mọ̀ bóyá onígbàgbọ́ àbó onígbàgbọ́, ṣùgbọ́n tí mo mọ̀ tí Olúwa sọ ni wípé ó ní bí ìwọ kò tilẹ̀ tí tó tiẹ̀ mọ òun, ó ní ṣùgbọ́n òun ṣetán láti ṣèyanu nínú ayé rẹ, òun ṣetán láti gbà ọ́ là. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè, mo fẹ́ kó gbàdúrà pẹ̀lú ọwọ́ agbára, mo fẹ́ kó gbàdúrà pẹ̀lú ọwọ́ ìyanu, mo fẹ́ kó sọ fún Ọlọ́run nípa ayé rẹ wípé ìwọ ni Ọlọ́run mi, kò sí ẹlòmíràn. Olúwa, ó yá, gbà mí lágbàtàn, gbà mí lágbàtàn, kó fi gbogbo ohun tá a ti gbà lọ lọ́wọ́ mi láti January, February, March, April, May, June, July, August, September láwà yìí. Olúwa, gbà á padà fún mi. Gbogbo ìran mi, ìran mi ọjọ́ tó ti pẹ́, gbogbo àlá àti ìríran ọjọ́ tó ti pẹ́, èyí tó ń ṣe ti ayọ̀ mi náà, èyí tá a ti sọ wípé áá níjọba ìwà rí nǹkan báyìí, wàá rí ayọ̀ báyìí, Olúwa, tí kò tí ì wá sí ìmúṣẹ, Olúwa, lónìí mo pa á láṣẹ, ó yá, máa wá sí ìmúṣẹ, ó yá, máa wá sí ìmúṣẹ, ó yá, fi lé mi lọ́wọ́, ó yá, ṣe bí Ọlọ́run, ṣe bí Ọlọ́run májẹ̀mú, má fi mí sílẹ̀, má kọ̀ mí sílẹ̀. Jésù Olúwa wa, àmín. Wọ́n wá sọ fún Ọlọ́run pé ní wákàtí yìí, Ọlọ́run, gbogbo àmì èké, ó yá, sọ di asán láyé mi. Gbogbo àmì èké tí máa ń sọ ní dáláìmọ́ṣe ní ìrìn àjò ènìyàn, ó yá, lónìí, ó yá, sọ di asán. Sọ fún Ọlọ́run pé kó sọ di asán, sọ fún Ọlọ́run kó sọ di asán. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín, mo yin Ọlọ́run lógo fún ayé yín, nítorí pé màá máa lọ báyìí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ lọ ka èyí tí ń ṣe ìwé Isaiah 22:22 to 24, Isaiah 16:19, Isaiah 16:19, Isaiah 45, ìwé Revelation 3:19. Mo fẹ́ kẹ́ ẹ lọ kà á. Olúwa yóò wà pẹ̀lú wa. Jésù Olúwa àti Olùgbàlà wa, ọ̀run yóò wà pẹ̀lú wa. Ó dìgbà kan náà. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.